Lóòótọ́ Ọlọ́run wà fil ardi, Ọlọ́run wà fi sàmáì, ṣùgbọ́n Ọlọ́run, wíwà Ọlọ́run kìí ṣe bí wíwà tiwa. So níbi kọ́nù bí masala mẹ́nu kọ́nù mutlaqu ni àbí kọ́nù khas, pé alwaladu fil bayti, ọmọ náà wà nulẹ̀, àsọ pé jalisun, àsọ pé qaimu, ó sá wà níbẹ̀, ó sá wà nínú ilé. Ọlọ́run wà ní sánmà, wà nínú ilẹ̀ bí ilmihi, tó fi rọ kiri ká gbogbo rẹ̀ ni. So a gbọ́dọ̀ máa sọ yìí pé ní istisnau yẹn o, illallah tó wá wíwùn, ó wá yọ kúrò nínú àwọn tàṣíṣù kan tá a ti sọ tẹ́lẹ̀. Rárá, Ọlọ́run yìí ṣe àwọ̀ èèyàn, ilẹ̀ àti sánmà ò lè gba Ọlọ́run. Ọlọ́run wà níbi méjèèjì pẹ̀lú ílímù rẹ̀, pẹ̀lú wala yuhituna bi'ilmin ilmihi bishay. Àlè Ọlọ́run mọ pàápàá every, Ọlọ́run wà ní everywhere pẹ̀lú ìmọ̀ rẹ̀, gẹ́gẹ́ bí àkídà alùsùnà wal jamaa ló jáde bí gẹ́gẹ́ bí tíra kan wà ń bẹ̀rù ní anáhù wa alùsùnà wal jamaa tó di yẹn nísìn. Ara rẹ̀ náà nù ìpè istithna munqati ló yẹ ká ṣe. Tó bá sì jẹ́ munqati, rọ́fù náà ni ó gbà. Ma jaa Zaidun illa amrun, amrun kìí ṣe nínú Jésù Zaidu, so kìí ṣe nínú Jésù Zaidu. Àti mọ̀ pé àwọn ìdájọ́ istithna tẹ́lẹ̀ laman munfiyan aw kana mujaban. So táwọn manfiyan ṣe an-nasbu ala al-istithna'iyya ni aw al-itba'u ala al-badaliyya, al-itba'u ala al-badaliyya rafa wa nasban wa jarran. So àmọ́ níbí báyìí, wọ́n ní munqati ní káàkiri dáwọ́ má bàa bàjẹ́, káàkiri dáwọ́ lè bá tún ṣe. Ọlọ́run sínú àwa èèyàn, wíwọ̀ Ọlọ́run ní sánmà àtilẹ̀ ó wà pẹ̀lú elímì rẹ̀ ni. So istithna'un munqati'un. So bẹ́ẹ̀ náà wàá pọ̀ nínú tíra yìí tí àfa náà tá àfa náà tírìtì kọ́lọ̀ kó bá kẹ́ kọ́lọ̀.
لحظات يسيرة مع والدينا. A moment with our father.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Knowledge is facts, information, or skills.
Àlìàmánà International School dé. Ilé ẹ̀kọ́ kan pàtàkì tá a ti ń fọ́mọ lómi ọgbọ́n, ibi ìmọ̀ ẹ̀kọ́ ìwé àti kéwú sodo sí fẹ́ni tó bá fẹ́ tọ́mọ rẹ̀. Ilé ẹ̀kọ́ pọ̀ nílẹ̀ yìí, eyín ọ̀gán dáyọ gédéǹgbé láàrin egun tó fi kalẹ̀ sẹ́rìgì ni. Ìmọ̀ tó yè kooro ní káwí àbí tàwọn àyíká wọn tó dùn ún rí, àwọn olùkọ́ wọn perégedé, ìjọba tún fóńtẹ̀lú ilé ẹ̀kọ́ wọn gbà. Ìlànà bọ́mọ ṣe Alukurani tó wà gédégbé àti kéwú àtìwé jẹ́ kí wọ́n yọ gbangba gbangba bí àlà. Ìgbanisí yàrá àkàwé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ délé ẹ̀kọ́ gíga ń lọ lọ́wọ́. Nursery 1 sí 2 àti primary 1 títí dé 5. Ilé ẹ̀kọ́ girama tún bẹ, JSS tó fi dórí SS classes ló wà. Nọ́mbà 37 Ògbólúwà Street, Ọ̀sìnmáwá Road, Láborí Ọlọ́jà, Líkòsí, Ògìjó nílé ẹ̀kọ́ wọn dúró sí Tandi. Ẹ tún lè kàn sí Gbága Road, Ẹ̀ríyọ̀ Village, Ògìjó nípínlẹ̀ Ògùn ni. Bákan náà, Múlẹ́rú wàdà off Ìkòròdú Express Road. Ẹ wo olóyè náà, ẹ lè kàn sí wọn lágbègbè Mọ́yá, Ìkòròdú nípínlẹ̀ Èkó. Ẹ sì lè pè wọ́n sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 03548947 tàbí 08034026394 tàbí 070626682 2. Bákan náà lẹ lè kàn sí wọn lórí ímeèlì wọn, trusted@yahoo.com ní.
Is an obligation upon every Muslims. Seeking knowledge for the sake of Allah.
Ìròyìn ayọ̀ rèé fákẹ́kọ̀ọ́ tó fẹ́ wọlé ẹ̀kọ́ gíga ńlá. Ìrọ̀rùn ló já sí, ẹkú oríire. Aliamana Institute ti dájọ́sepọ̀ Muhammadu Bello University ní Zaria. Ire wọlé po kí gbogbo akẹ́kọ̀ọ́ tó fẹ́ wọ yunifásitì tó máa yọ̀ lókù. Gẹ́lẹ́ tẹ́ ẹ bá ti parí dípúlọ́mà lọ́dọ̀ wọn, lẹ ti láǹfààní láti wọ 200 level l'Ahmadu Bello University láìsí JAMB mọ́ àbídánwò WAEC àbí NECO rárá. Ẹ wọlé ẹ̀kọ́ wọn lọ ṣe dípúlọ́mà, lágbára Olúwa ohun gbogbo di ṣíṣe. Agogo 8:30 òwúrọ̀ sáago 1:30 ọ̀sán lọ́jọ́ Monday dọ́jọ́ Jímọ̀ lẹ́ ó fi máa gba lẹ́kṣọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ ó gba sàtífíkẹ́ẹ̀tì pẹ́ pédé lẹ́ bá dẹni láǹfààní láti làbú ní Zaria. Fàlàyé lẹ́kùnrẹ́rẹ́ tàbí ẹ fẹ́ gba fọ́ọ̀mù, ẹ kàn sílé ẹ̀kọ́ wọn eléyìí tó wà láláwẹ̀ area lọ́nà iléeṣẹ́ Mẹ́gàjí Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun, tàbí kẹ́ ẹ kàn sí wọn ní nọ́mbà 37 Ògoolúwa Street, off Simawa Road, Láborí Ọlọ́jà, ìpínlẹ̀ Ògùn. Ẹ sì lè pa àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí náà pẹ̀lú 08089.
9620695 tàbí 07086853286. trusted@yahoo.com ní email.
Àfa sọ níbi istithnau náà ká tó mú àyà mi bẹ́ẹ̀. Ó ní la tuwa'iduhunna sirra illa an taqulu qawlan ma'rufa. La tuwa'iduhunna sirra, níbi gbà tọ́lọ̀ ń sọ nípa obìnrin opó tọkọ rẹ̀ kú, obìnrin opó tọkọ rẹ̀ kú, Al-Qur'ani wa ní ẹ má lọ máa bá wọn lẹ́yìn o, ẹ má lọ máa bá wọn lẹ́yìn kẹ́ ẹ máa wá sọ pé sọ́ọ̀sì rèmi náà mo máa ń gbìyànjú o, èmi náà mo máa ń gbìyànjú. Wọn ni ìlà tó wà bíbà yìí, irú istithnau wo ni, mùtẹ́sílù ni àbí munqati'u? Àwọn àfa wa fáwọn ra mọ́, wọ́n fi ìmọ̀ hanra wọn gẹ́gẹ́ bí àfa Khatibu Shirbini yìí, ẹ̀mọ̀ pé mọ̀ọ́sùwà ní fi tafsir, mo ló ó ṣe tíra nípa tafsir. Ó ní bíbà yìí lóòótọ́ àwọn kan sọ pé ní istithna'un muttasilu ni, ṣùgbọ́n lọ́dọ̀ tó munqati'u ni, munqati'u ni. La tuwa'iduhunna illa ta'rid àbí la tuwa'iduhunna al-muwa'ada sirriya. Gbàtọ́lọ́ ní pé ẹ má máa lọ sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ kan fún wọn illa qawlan ma'rufa. Ṣé ọ̀rọ̀ ma'rufa yẹn náà ó wà nù ọ̀rọ̀ kẹ́rẹ́kẹ́rẹ́ ni àbóhun yàtọ̀ síbẹ̀? Yẹn pé ní kìí ṣe ọ̀rọ̀ fífẹ́ ni wọ́n ń lọ bá wọn sọ, kó jẹ́ mú nǹkan tí ò dáa. Yẹn pé ẹ máa lọ sọ pé ẹ pẹ̀lẹ́ o, ẹ kú rọ́jú o, qawlan ma'rufa nù. Àmì kìí ṣe pé wàláhì mo sì lówó lọ́wọ́ gbára fa.
Láti máa fojú rẹ̀ mọ́ra.
Mo sì lówó lọ́wọ́ fa, mo sì lágbára fa, ìsìnkú muttasilu nù. Àmọ́ qawlan ma'rufa, ìmọ̀ bá ní kẹ́dùn pé ní ẹ pẹ̀lẹ́ o, Ọlọ́run ó bá yín múlé lọ́wọ́ o, Ọlọ́run ó bá. So ìkan tí àfáàṣe tó wà ní.
Ọlọ́run jẹ́ àgbẹ̀. Jazakumullahu khairan. A pé a ti ń gbádùn bàbá wa, alhamdulilayi, bàbá wa, Ọlọ́run wà ní gbàláfíà lára yín. Àpadà sábúrò kéré ó tóbi kò ní dé bá yín. Abdulmajid Abdulfatai Akínọlá ló kọ tèmi jẹ́. Bàbá wa tá a gbà lálejò láti bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, àwọn náà ni bàbá wa Professor Fadilatu Sheikh Abdulrahman Bun Ahmad Al-Imam.